Wá lo just 17 or 18 minutes kí n fi play fídíò ẹ̀ in tó dá wàhálà lẹ̀. Kì í ṣe èmi gan ló ń bá jà, ó ń bá Ọlọ́run jà. Àkọ́kọ́, ní gbogbo ìlú Ṣakí àtọ̀yọ́, gbogbo Òkè Ògùn generally, mi rò pé àfa Ọlọ́run kan dìde tó ní kẹ́yìn mùsùlùmí máa jẹ ajá. Ọlọ́run ní fi irú ẹ̀ sínú ìlú yìí.
Àmín.
Ṣówà látijọ́ tèmi ti délé ayé, òwe tẹ́yìn bàbá mi, ẹ̀yin ìyá mi máa ń pa ni pé a kì í pín tan ajá kan lè mọ́mù.
Mọ́mù.
Ní lè mọ́mù gan lè pa ajá.
Ajá.
Ẹ rí. Ǹjẹ́ a lè jajá?
Látẹnu mi direct látẹ̀lé lọ, tó bá lè jajá, máa jẹ.
Ìwọ tó bá fẹ́ jajá, Máa jẹ.
máa jẹ. Kò ń ṣàrámù o. Òwe tó máa ń gbọ́ ni pé àìkí tó ajá ló pọ̀ lè mọ́.
Lè mọ́mù.
Bọ́ lọ́wọ́ yìí lè wọ́n nǹkan lè pa fún ara ẹ̀.
Ló bá tán.
Kò ní nǹkan ṣe kíkan. Bọ́lá bá wá yọ ní kéwú, wọn á ní ká jajá èèwọ̀ ni, ká jajá òun ṣẹ̀ṣẹ̀ fún mùsùlùmí.
Ah.
Ká jẹ ajá kò ń ṣèwọ̀ fún mùsùlùmí. Ká jẹ ejò èèwọ̀ kọ́. Ká jẹ ológbò èèwọ̀ kọ́. Ká jẹ ìkookò kò ń ṣèwọ̀.
Ẹ̀yin mùsùlùmí òdodo, mo kí yín, mo kí yín, mo kí yín, mo kí yín níkẹ́ ọlá, mo kí yín níkẹ́ ọlá. Mo forúkọ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, mo fi kí yín. Ẹ kú rọ́jú o. Mi ò mọ̀ kójú tí náà rí tó yìí o. Ó yà yín lẹ́nu ntójú tàwa ń rí nínú kìrìsìtẹ́nì nìyẹn. Kìrìsìtẹ́nì tó bá yọ̀lẹ̀, tí ò bá ti lè ka bíbélì ẹ̀ dáadáa, ntójú wa ń rí nìyẹn. Ẹ confusion break bone oyè pa. A ò wá láti wá fẹ́ anybody ṣe ẹ̀yẹ́, ṣó ti yé yín? Ṣùgbọ́n tá a fẹ́ wá sọ fún yín ni wípé ẹ̀yin ọmọ ìyá wa nínú mùsùlùmí, ọ̀rọ̀ iṣẹ́ ìyé wa ni o. Ẹ jọ̀ọ́, níbi tí kùránì yín bá ti dà, ìwọ tó o bá kéwú, dandan kọ́ ni kó lọ ra Arabic. Ó lè ra èyí tó jẹ́ Arabic àti Yorùbá, ó dẹ̀ lè ra eléyìí tó jẹ́ Arabic àti English, èyí tó bá wù ẹ́ ni kó rà. Kí ìwọ náà, etí yín mélòó, kí ìwọ náà lọ máa ka tó wà nínú kùránì. Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ àwa kìrìsìtẹ́nì, pásítọ̀ làwa ń tẹ̀lé, àtẹ̀lé Jésù láti, I mean, sí ọ̀nà sí Ọlọ́run, torí Jésù ní èmi nìkan lòtítọ́ àti èmi nìkan lọ̀nà, òtítọ́ àti ìyè, kò sẹ́ni tó lè lọ sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Ìgbàgbọ́ tiwa nìyẹn. A ò dẹ̀ pa dandan ẹ̀ lé yín lórí àbí lé àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe lórí. Ṣùgbọ́n tá à ń sọ ni wípé ọ̀pọ̀lọpọ̀ wa, wòlíì là ń tẹ̀lé nínú kìrìsìtẹ́nì. Èmi ò mọ̀ pé irú ẹ̀ náà ti ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín. Àáfàá kan wá ń sìn ẹ, àwọn ṣẹ̀dẹ̀rẹ̀ àwọn méjèèjì yìí, ẹ tètè fàdúrà ràn wọ́n lọ́wọ́ o lẹ́yìn mùsùlùmí. Wọ́n ṣe ní òye tó tán, ní ìmọ̀ tó, kankan ó jọ pé nǹkan kan mẹ́hẹ. Ẹ tètè fàdúrà ràn wọ́n lọ́wọ́, torí bó ṣe ń dà yín síbòsíbò yìí, ó fẹ́ jọ tàwa náà. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tilẹ̀, ó fẹsẹ̀ méjèèjì tiro, wọ́n jọra wọn o. A jẹ́ pé nínú gbogbo ẹ̀sìn náà ni bẹ́ẹ̀ náà ni mo dẹ̀ ń gbọ́ nípa tàwọn oníṣẹ̀ṣe náà, oríṣiríṣi ní oníkálukú mú wọn ń bò tiẹ̀ jẹ́ wípé babaláwo eléyìí lè dìde láti ìdílé bíi kò nílò òpó mọ babaláwo tó wà ní Ìjẹ̀ṣà, tóun bá ti ń ṣe tiẹ̀ ń bí, kó oníjẹ̀ṣà náà wá ń ṣe tiẹ̀ lọ́hùn, oníkálukú ṣáà ń ṣe tiẹ̀. Ọlọ́run á gbà wá o. Ẹ kú rọ́jú o. Ń táwa ń fara rọ nìyẹn, ń tá ń fara dà nìyẹn. Yẹn ló jẹ́ kí n máa ṣe program tí mo pè ní Wòlíì Pàṣọ yẹn. Àwọn kìrìsìtẹ́nì ẹlẹgbẹ́ mi náà, wọ́n ti fojú mi, wọ́n ní mò ń bú àwọn wòlíì. Mi ò sì bú wòlíì. Gbogbo ojúmọ́, gbogbo ìgbà ni mo máa ń sọ pé wòlíì tó dáa wà, wòlíì tó dáa, àwọn bàbá dáadáa, àwọn bàbá tó súnmọ́ Ọlọ́run. Ṣùgbọ́n kí èmi àtiwọ àtẹ̀yin tẹ́ ń wò mí, ká má wàá believe tàbí ká má ní ìgbàgbọ́ wípé aláwọn kan wà tí ò dá, àwọn kan ń dá nínú rẹ̀ sí. Tá a bá dẹ̀ ti sọ̀rọ̀ wọn, ṣe làwọn kan á mú wa bú. Wọn ò fẹ́ gbà wípé àwọn kan wà tí ò dáa. Even nínú ọmọlẹ́yìn Jésù 12, ẹyọ kan ṣe kí ni, ó jẹ wòtòwòtò. So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká ṣọ́ra wa. Ẹ̀yin ni a níṣẹ́ ṣe. Ẹ̀yin mùsùlùmí, àáfàá kọ́ ní Kúránì ní kẹ́ ẹ tẹ̀lé o, bó tiẹ̀ jẹ́ wípé ó ní kẹ́ ẹ gbà fọ́lọ́run látara wọn. Ṣùgbọ́n Muhammadu lọ́lọ́run fi ní Allah gbélẹ̀ fún yín, tó fi ìlànà ẹ̀ lélẹ̀ fún yín pé kẹ́ máa wà àwòkọ́ṣe ẹ̀, kì í ṣàáfàá o.
Mo mọ̀ pé fẹ́ràn àwọn àfáà yín, ẹ lè jà torí àwọn àfáà yín, ṣùgbọ́n Muhammadu ni o. Ẹ̀dẹ̀ mo dẹ̀ mọ̀ pé àwọn scholars yín tó ń kọ́ yín láwọn nǹkan yìí, tẹ́yìn náà tán bá ti kọ́ yín tán, ẹ̀yin náà ẹ gbé Báíbù àmì, ẹ gbé Kùránì yín, kẹ́ tún wò, kẹ́ tún wò, kẹ́ béèrè béèrè. Ń táwa ń ṣe nìyẹn tó fi ń dàbí ẹni pé à ń kógo járí díẹ̀díẹ̀. Gbogbo táwọn bàbá bàbá wa ń sọ yẹn ní gbogbo ẹ̀kọ́ lágbà o, gbogbo ẹ̀kọ́ lágbà. Oníkálukú ló ń ṣiṣẹ́ ẹ̀tọ́ fúnra ẹ̀ ní o. Tẹ́mi mímọ́ àṣẹ wàá tún kọ́. Ẹ jẹ́ ká fi kìíní ṣiṣẹ́. Tí ò bá ṣe bẹ́ẹ̀, ah, má dà wá síbòsíbò. Ẹni tó bá dẹ̀ mọ̀nà lèèyàn tẹ̀lé. Tó bá tẹ̀lé ẹni tí ò mọ̀nà, ó máa mú ẹ dé ibi tí ì ṣe tó ń lọ, ó máa mú ẹ ṣìnà kó tó mọ̀, á ti waste time ẹ, ó dẹ̀ máa ń ṣòro láti ra padà. Imagine òun tẹ̀lé èèyàn lọ sí Ìbàdàn, ó forí lé ọ̀nà Benue, ó ti wá mú ẹ dé òpópó Benue tán, kó tó wá bi àwọn èèyàn léèrè pé ẹjọ́ Ìbàdàn là ń lọ, àwọn yẹn ṣe wá ń sọ fún pé ah, in fact, ẹ ṣìnà nígbà àgbà. Ṣé o mọ̀ pé ìwọ tó ń mú lọ gan tó béèrè, ẹ ti jọ waste time ara yín. Àbú àwọn àfáà yìí ń tà ń sọ ni wípé ọ̀pọ̀ nínú wọn náà ọgbọ́n orí náà fi ń gbé ṣe. Báwa náà ti dọ́dọ̀ wòlíì rí, ta ní ká lọ gbàdúrà, àṣé wòlíì ò rí nǹkan kan. Ọgbọ́n orí wòlíì ni wòlíì fi ń sọ fún wa pé ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí. Ẹ̀mí kan ló kàn ní ká bí bàbá kí bàbá ṣẹ́mi mímọ́ ló sọ bẹ́ẹ̀, àbẹ́yìn lẹ lérò bẹ́ẹ̀. Àbábá ṣẹ̀ wá jẹ́wọ́ pé irọ́ o, bóun tiẹ̀ ṣe pray, òun ò rí nǹkan kan, àwọn kan rò pé. Ṣùgbọ́n ọ̀pọ̀ nínú wa tí ó bá ti sọ̀rọ̀ báyìí àti ẹ̀ ní àwa gan ò ní padà sọ́dọ̀ ẹ̀mí mímọ́ mọ́ pé ká lọ yẹ̀ wò mọ́. Ẹ̀yin mùsùlùmí náà, ẹ gbé yẹ̀ wò. Ẹ̀yin náà ẹ máa ṣe bẹ́ẹ̀. Ẹ gbé yẹ̀ wò, ẹ jẹ́ kí kíní ilé ìdánmọ́rán kó lè yé gbogbo wa ní o, sódà máa mẹ́ni tó ń parọ́. Confusion don break ibo náà. Wọ́n ní a máa jẹ́, wọ́n ní kẹ́ máa, àwọn kan ní kẹ́ máa jájá, àwọn kan ní kẹ́ máa jájá. Tó bá yá, àwọn kan jáde, wọ́n á ní ẹlẹ́dẹ̀, wọ́n á lẹ́lẹ́dẹ̀ tọ́ sí kinní. Tó bá yẹ pé kìrìsìtẹ́nì ló ṣe wàásù náà, wàásù báyìí kan mí àti ṣẹlẹ̀ o. Àwọn tí wọ́n dẹ̀ ń fojú tiwa tó fi ń gbolẹ̀ rí, especially Adépọ̀jù, kò lè ṣe wáàsí kó mọ̀ mú Bíbélì. Èmi ò tí ẹ̀ mọ̀ pé àwọn náà ń takora wọn báyìí. Ń tá a fẹ́ ni wípé a máa máa sọ, a máa máa sọ. Mo ṣe program láìpẹ́ yìí pé kò síjà mọ́, pé àfa ẹjọ́ bí tí mo ti ṣe mistake tí mo dárúkọ àfa Muideen, Alhaji Muideen. Wọ́n ní kì í ṣe Alhaji Muideen o, wọ́n ní orúkọ ẹni yẹn is àfa. Èmi náà sọ nínú fídíò yẹn pé mi ò mọ orúkọ yẹn tààràtàrà. Wọ́n ní àfa Akeem. Àfa Akeem ti tú bá páwọn ò jà mọ́, wọ́n dẹ̀ ti ní kí gbogbo mùsùlùmí má jà mọ́. Ṣùgbọ́n àwọn mùsùlùmí kan náà ló tún wá sọ fún wa lábẹ́ comment section pé kì í ṣe àfa, pé kì í ṣe àfa tó tọ̀nà o. Ìyẹn àfa kí la fẹ́ gbàgbọ́ báyìí? Ẹ mùsùlùmí, ẹ má dà wá lórí rú. Ẹ̀yin náà lẹ tún sọ fún wa pé kì í ṣe àfa gidi, pé kínní ẹ̀kan tí ẹ sọ fún mi lórí comment mi ní orí YouTube pé àwọn jọ lọ school ni, páwọn mọ̀. Mo dẹ̀ rán ẹni yẹn sí wọn pé kán jọ kán bá wa sọ fún àfa Akeem o, pé kán bá wa sọ fún àwọn òjíṣẹ́ yòókù yìí, àwọn àfa yòókù yìí, pé kán jọ tán bá máa ṣe ti kìrìsìtẹ́nì, tán bá máa sọ̀rọ̀, kán má sọ̀rọ̀ bá kìrìsìtẹ́nì, kán má sọ̀rọ̀ bá ẹlẹ́sìn àbáláyé mọ́. Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀, ọ̀rọ̀ ajá yìí wà ńlẹ̀ báyìí, ọ̀rọ̀ ẹ má jájá, ẹ̀ jájá ẹ̀ tí ì yanjú ẹ̀ fáwọn tó ń tẹ̀lé yín, láwọn ọmọlẹ́yìn yín tí kìrìsìtẹ́nì lẹ̀ ń rán. Ẹ jẹ́ káwọn àwọn náà tí a ní, àwa náà ní tiwa tá à ń ràn. Kí ló? Oh my God, Ọlọ́run á gbà wá o, á ṣàánú wa lórí ọ̀rọ̀ ẹ̀sìn wa. Máa sọ náà ní tí tó fi máa dáa. Àwọn kọ̀ǹda yẹn á kúrò, àwọn oníjàgídíjàgan yẹn á kúrò, á wá kó àwọn alálàáfíà títí títí tá a fi máa gẹ̀ẹ́tì ẹ̀. Bó ṣe wà níṣẹ̀ǹbáyé ló wà ní kristẹni, ló wà lẹ́sìn ìṣẹ̀ṣe. Ṣé bí mẹ́ta nìkan làwa tiẹ̀ ń dárúkọ Nàìjíríà? Ẹ̀sìn pọ̀ nílùú òyìnbó táwa wà, ẹ̀sìn pọ̀ lọ́rẹ́pẹ́tẹ́. So ẹ jọ̀ọ́, tẹ́ bá rí wa tá à ń ṣe báyìí, ààbò anybody àti náà parí ìjà. Ṣùgbọ́n dàpéjà yìí, wọ́n sì ń bomi, wọ́n sì ń àwa ń bomi sí, àwọn kan ń bu pẹtiróòlù sí ni o. Torí mo sì rí tọ́yìn ń bára wọn fa sùúrùtù tó ń fúnra wọn wòtòwòtò yìí, ta lọ́lọ́run kò tí ì dákẹ́. Àwọn kan náà dẹ̀rẹ́ nínú mùsùlùmí náà, wọ́n tún dá padà pé láwọn àáfàá kéékèèké wọ́n kí ni ká ti ṣe kìíní síbẹ̀. Mo ti gbọ́ pọ́n ní àáfàá Akeem náà, wọ́n náà jó ẹ̀kún egúrí àbí wọ́n jó nǹkan kan rí. Wọ́n ṣá oríṣiríṣi ṣá ń sọ ti èyí tó jẹ́rọ́ àmọ́ èyí tó jó òótọ́ àmọ́, ṣùgbọ́n àlàáfíà làwa ń fẹ́. Orí ẹ̀, èmi náà ò ní mẹ́nu dákẹ́ lórí ọ̀rọ̀ sí o. Bá ṣe máa máa bomi sí ìrìwọ́ tí ò bá tẹ́ lọ́rùn wò ó títí tó máa fi jó petrol, máa bu petrol sí, continue láti máa bu petrol sí. Àti wá àfáà kéékèèké yẹn náà, kéwú ń gùn ọ́ àbí kéwú ń gùn ọ́ nígbà tó ti mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ka Kùránì ń tẹ́ ẹ bá sọ fún wọn náà ni ó wá kó ń gùn ọ́ báyìí àbí Allah ń wò ọ́, Muhammadu náà sì ń jẹ́rìí. Gbogbo ohun tó o bá ṣe, ó máa lẹ́yìn, yóò lẹ́yìn. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tá a wá Kìrìsìtẹ́nì náà, silent snake, I mean the green snake under the green grass là wá. A ní sọ̀rọ̀, a ní ṣe, ṣùgbọ́n àwọn tí ò dánú wa yẹn, wọ́n mọ wọ́n ṣe máa máa lọ́rẹ̀ẹ́, wọ́n ṣe máa máa lọ́rẹ̀ẹ́. Àwọn oníṣẹ̀ṣe yìí náà pọ̀. Ẹ̀yin bàbá bàbá, mo tiẹ̀ ń gbé bàbá kan bọ̀ lọ́la, wọ́n bá wa sọ̀rọ̀, àwa náà advice wọn. Àwọn oníṣẹ̀ṣe yìí náà pọ̀. Ọlọ́run á kúkú ṣàánú wa Nàìjíríà. Àwọn tí ò gbẹ́sìn lérí báyìí gan, tó yẹ pé ọ̀la ní Sunday báyìí, ẹ lè rọ́pọ̀, ẹ lè rí èèyàn ń ta lọ́jọ́ Sunday. Ṣọ́ọ̀ṣì gan, ẹ lè gbọ́ nǹkan kan pé bóyá nǹkan kan ń lọ ńbẹ̀. Á di pé bóyá ẹ wá di wìtìwìtì wòtòwòtò. O ò sì gbọ́dọ̀ ṣàìdá torí system ti wà nílẹ̀ tí ó dì pẹ̀lú ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń sọ wípé èèyàn lè jó Bíbélì, èèyàn lè jó Kùránì, ẹ ṣe bí kò ṣẹ̀sìn yẹn mọ́ ni, tó bá wùjẹ́ bówó ẹ̀ ló fi rà àìdá. Ẹ wọ ẹ ká constitution ni o. Gbogbo ohun tó bá ṣe, ìbá ṣe Kùránì lójó, ìbá ṣe Bíbélì lójó, ìbá ṣe kú eégún lójó, gbogbo ohun tó bá ti ṣe láti fi kọ́sì wàhálà sí ẹlẹ́sìn kejì, tàbí láti fi sọ òkò ọ̀rọ̀ sẹ́lẹ́sìn kejì, tàbí láti fi ìkódẹ ránṣẹ́, àbí kí ló máa ń pè nígbà yẹn pé wọ́n fi nǹkan kan ránṣẹ́, láti fi message burúkú ránṣẹ́ sí ẹlẹ́sìn kejì is a criminal offence. Ẹ máa ka constitution. Bẹ́ẹ̀ bá lówó fi rà á, ẹ lọ sórí Google, ẹ Google wípé ẹ béèrè ẹ ní Nigeria constitution on religion, á gbé jáde fún yín. Tí gbogbo yín kàn ń jáde, ẹ wá ń sọ tẹ́ ẹ mọ̀. Wo òfin wà, tófin bá dẹ̀ decide láti ṣiṣẹ́. Wo òfin gbé ọmọ kan, ó help mi gbé ọmọ kan tó ń ṣe fàlàfàlà lẹ́kọ̀ọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí. Òfin, mi ò mọ̀ pé àwọn Nàìjíríà, ọmọ àwọn ọlọ́pàá Nàìjíríà ń ṣiṣẹ́ takuntakun bẹ́ẹ̀. Tó bá fẹ́ track ẹ, wọ́n máa track ẹ. Wo ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, mo gbóríyìn fún yín o, ṣùgbọ́n nǹkan kan ló kàn wá kù. Ṣẹ́rí, tẹ́ ẹ bá fẹ́ mọ àwọn tó ń ṣiṣẹ́ burúkú gangan, ẹ máa rí wọn lórí social media. N táwọn aráàlú òyìnbó, àwọn ọlọ́pàá ìlú òyìnbó ń lò ní ìsín rè. Kò sí tó bá ti kẹ́fì ẹ̀ kó ṣe nǹkan báyìí, wọn ò ní fún ẹ lára. Wọn kọ́kọ́ wá orúkọ ẹ, bá ti orúkọ sì dùn ún mú bí tó bá ti fojú sí kámẹ́rà báyìí, ó ti gbé gbogbo detail ẹ jáde. Wọ́n á gbá orúkọ ẹ sórí kọ̀ǹpútà, wọ́n á wo ibi tí Facebook ẹ wà, wọ́n á lọ máa wo Facebook ẹ, ibi tó ti ń sọ gbogbo tó ti máa ń sọ. Wọ́n dẹ̀ ti ń translate ń sìn. Tó bá rò pé wà ń lo òyìnbó lè máa sọ Yorùbá, wọ́n á gbá gbogbo ọ̀rọ̀ ẹ sí translation. Tí ẹ bá ènìyàn ò ní mọ̀ pé wọ́n bá ti rí i pé ọjọ́ báyìí ó sọ lórí social media pé àwọn máa pa ẹ̀sìn lè pa èèyàn kan, ó ṣe báyìí, ó tún dọjọ́ báyìí, ó tún ní ẹ̀sìn lè pa èèyàn kan, ó tún ní àwọn máa lù pa ni, àwọn máa ṣe ni. Wọ́n ti mú record ẹ díẹ̀díẹ̀ nìyẹn. Ó dáa, Nàìjíríà kúkú dáa, a máa ṣiṣẹ́ tọ́ náà ni, a dẹ̀ ní dákẹ́. Bẹ́ẹ̀ ni, a ní dákẹ́ títí títí tó fi máa dá ìlú wa dá o. Ọ̀nà wa dẹ̀ máa rójú, ó máa ráyè. Wọ́n tó ń wò mí náà dáa fún ẹ, torí wọ́n ní Yorùbá ní tó bá nàka kan sí ọmọlàkejì, mẹ́rin yòókù ń padà bọ̀ wá bẹ́ẹ̀. Mo nawọ́ àlàáfíà sí yín, mo nawọ́ ìyè sí yín, kí mẹ́rin yòókù kó máa jẹ́ tèmi nílọ́po mẹ́rin, ìyè nílọ́po mẹ́rin, àlàáfíà nílọ́po mẹ́rin. Ẹni tó wá gbèrò ikú, tó gbèrò ibi, kó tiẹ̀ tó kọ́lẹ̀, yóò ti bá ẹ, yòókù ti bá ẹ, yòókù ti bá ẹ, kó tó sọ jáde, kó tó kọ́lẹ̀, gbogbo ohun tó bá lò tó fi kọ́. Torí ẹ̀, wọn kì í búyàn lórí platform, wọn kì í ṣépè fún yàn. A lè búra wa, a lè takùrọ̀sọ bẹ́ẹ̀, má ṣépè fún èèyàn kankan lórí platform mi, àtàwọn tó ń follow mi, àtàwọn tí ò follow tó kàn wá tó, má ṣépè fún èèyàn kankan o, torí tó bá mú gbẹ́lẹ̀, wàá fara káṣá o. Kì í ṣe léyìí tó múlẹ̀ nìkan ló máa fara kó o, nílọ́po ni wàá fara kó. Kò jù bẹ́ẹ̀ lọ. Àlàáfíà là ń wá o, àlàáfíà wa ò ní di fíafíà, ó dẹ̀ máa dáa fún wa Nàìjíríà. Torí ẹ̀ lèmi náà ṣe lọ́wọ́ àlàáfíà sí yín báyìí o. Àlàáfíà Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀. Ire lójú owó rí, bí mo ṣe máa ń sọ náà nìyẹn, ire lójú wa máa rí títí tá a tún máa fi pàdé. I see you some other time. Love you.